Àṣírí ti tú, àṣírí ti tú, àṣírí ti tú. Ẹ dúró ná, kí ló máa ń ṣe àwọn ọba kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá náà? Ẹ má bínú pé mo lo language yẹn. Kí ló dé? Ìgbà tí ò ń ṣe èdì, tí ò ń ṣe àṣàsí, tí ò ń ṣe ọ̀fọ̀, kí ló dé tí ẹ̀yin ọba kọ̀ọ̀kan máa ń hùwà báyìí ná? Àṣírí kan ló tú sí mi lọ́wọ́ nísìnyí nípa ìkọlù tó ṣẹlẹ̀ ní Ìwéré Ilé. Ah! Ibi tó bá jẹ́ ká ti bá ọgbọ́n, tá bá bá àgọ̀, ó máa ń dunni jọjọ. Ibi tó bá jẹ́ ká ti bá àánú, tá bá bá ọ̀dájú níbẹ̀, ó máa ń bani lọ́kàn jẹ́. Ẹ̀yin kábíyèsí, ẹ̀yin, mo gbọ́ audio kan nísìnyí. Audio yìí, mo máa play ẹ̀, gbogbo lè máa gbọ́. Ẹ jọ̀ọ́, oore kan lẹ́yìn tẹ́ ń wò mí máa ṣe fún mi, ẹ̀yin ìyá àti bàbá mi. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ bá mi pín fídíò yìí kó lọ dáadáa. Àṣírí ti tú, àṣírí dẹ̀ ti tú, a ò ní bóyìn, a máa tú yín sí gbogbo ayé ni. Ah! Àṣé báyìí lẹ ṣe rí, àṣé báyìí lẹ ṣe rí. Kí ni ò bá dé? Kí ni ò bá dé? Kí ni ò bá ṣẹlẹ̀? Wọ́n ń wò yín láwò sunkún, ẹ̀ ń wora yín láwò rẹ́rìn-ín. Gbogbo ìgbà ni wọ́n fi ń sọ wípé ẹ̀yin ará bí ẹ̀ kì í ṣèyàn dáadáa, wọn ò fẹ́ yín nílùú, ẹ̀ ń dárin, ojoojúmọ́ lẹ fi ń balẹ̀ Yorùbá jẹ́. Tabadẹ̀ sọlọ sọbọ̀, wọ́n máa ná sọ̀rọ̀ sọba aládé. Ó dẹ̀ ti di gbogbo ìgbà tí mo ti máa ń sọ gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé mi, mo máa ń sọ fẹ́yìn afọbajẹ nílẹ̀ Yorùbá wípé ẹ wà very very careful. Ẹ má máa torí owó fẹ́ anybody jọba, ẹ má máa torí ìkọ̀kan fẹ́ anybody jọba. Ẹni tí fáwọ̀ bá ti mú, ẹ má fi jọba. Tí bá play audio yìí fún yín, ah, ó máa ṣe o, ó máa ṣe o. Tàbádẹ̀ máa sọ̀rọ̀ sọ̀bọ̀, ẹ̀yin náà, àwọn Fúlàní ló ń fìyà jẹ wá. Ẹni àwọn Fúlàní ló ń fìyà jẹ wá. Ṣé Fúlàní náà tún leléyìí? Ṣé Fúlàní náà ní tí mo tún fẹ́ sọ yìí? Ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ jọ̀ọ́ bàbá mi comment. Ọ̀rọ̀ kan wà tí a jọ máa gbé yẹ̀wò láàárọ̀ yìí. Kí ló dé? Kí ni ìran Yorùbá rà lọ́wọ́ yín? Audio kan tẹ̀ mí lọ́wọ́ nísìnyí, mo máa play audio yẹn. Tí bá play audio yẹn tán, kí gbogbo yín kẹ́ bá mi drop opinion yín sí comment section. Ah, ó mà ṣe o. Gbogbo wa la gbọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní Ìwéré-Ilé ní Ọ̀yọ́ State, tí wọ́n náà àwọn Fúlàní wọ́n ya wọnú oko, tí wọ́n náà pa àwọn àgbẹ̀, wọ́n pa àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹní, tí wọ́n ní wọ́n ṣe oríṣiríṣi. Àṣírí ti tú o, àṣírí ti tú. Èmi ò dẹ̀ ní sínú àwọn tó máa ború nǹkan báyìí. Ẹni tó dẹ̀ sọ mi kò ń ṣẹni tó máa fi dúdú pe pupa. Ah! Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Ah! Ara ẹ̀yin tí ẹ fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá dúró lélẹ́yìí, ara ẹ̀yin táwọn Fúlàní lò láti palẹ̀ Yorùbá run lélẹ́yìí. Mo máa play audio yìí fún yín nísìnyí. Audio yẹn, ẹni tó play ẹ̀, ẹni tí gbogbo ayé mọ̀ ni, tó jẹ́ wípé èmi fúnra mọ̀ pé ẹni yìí, tí wọ́n bá ṣe investigation, wọn kì í gbé audio síta, wọn ò tiẹ̀ kì í sọ nǹkan tí wọ́n bá verify. So that is why I want to believe it's true, torí pé ó jọ gàté, Kò jọ gàté, ó fẹsẹ̀ kan múlẹ̀. Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ò mọ̀ pé eégún tó tiro wọlé òun lèèyàn tó jáde? Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, eléyìí bani nínú jẹ́. Ṣé ìdí tí gbogbo yóò ṣe fẹ́ fojú rí Chief Sunday Igboho rèé? Irọ́ lẹ pa. Ibi tẹ bá ní kí gbégbé má gbé, ibẹ̀ ló máa gbé. Ibi tẹ bá ní kí tẹ̀tẹ̀ má tẹ̀, òun ni tẹ̀tẹ̀ máa tẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀yin lẹ máa filẹ̀ Yorùbá lẹ̀ fáwa. Àwa nífẹ̀ẹ́ lẹ Yorùbá tọkàntọkàn. Àwa ò kì í ṣẹrú Fúlàní, a kì í ṣẹrú Lágbáwá, a kì í ṣẹrú anybody. Ọmọkọ ọmọ aládé làwa. Àwọn wo tiẹ̀ ló máa ń fi irú yín jọba? Àwọn wo ló máa ń fi irú yín jọba? Mo máa play audio yìí nísìnyí, màá wá sọ nǹkan tèmi fẹ́ sọ lé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká máa mọ àwọn tó máa fi jọba. Kò kì í ṣe gbogbo ẹni tó bá wá bá wa kóun fẹ́ jọba la máa fi jọba. Kò ń ṣe gbogbo ẹni tó bá lóun fẹ́ jọba ló jẹ́ ká máa fi jọba. Ẹ jẹ́ ẹ̀yin afọbajẹ ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má sọ pé ọmọdé ló ń sọ̀rọ̀, ẹ má sọ pé ọmọdé ló ń sọ̀rọ̀. Tẹ bá fẹ́ fìyàn jọba, ẹ máa scrutinize ẹni yẹn, ẹ máa investigate ẹni yẹn, ẹ máa yẹ ẹni yẹn wò fínífíní. Bábánbárì kẹwàá lọ gbé fàjọlẹ̀ Ifá, ṣẹ́ni máa ṣe tìlú, ṣẹ́ni máa wá ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, ṣẹ́ni yìí máa túlù ṣe, ṣẹ́ni yóò ní kógun ẹ̀yìn jà wá. Ah, ó mà ṣe o. Ṣó jẹ́ kọ́ba tún máa kógun jàlú? Ṣó jẹ́ kí ọba aládé, ọba tó wà lórí àpèrè, tí ò ṣe pé ọba tí wọ́n yọ tí wọ́n lé o, ọba tó wà lórí àpèrè, kó tún máa kógun ẹ̀yìn jàlú? Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, mo máa pílẹ̀ ẹ̀ fún yẹn, máa fetí yín gbọ́. Eléyìí ò kì í ṣe pé bóyá Masbi nìkan ló pé Masbi ló ń sọ àhesọ ọ̀rọ̀. Ẹ máa fetí yín gbọ́. Ẹni tí gbogbo ayé dẹ̀ mọ̀ lẹ́ni tí mo fẹ́ pìlẹ̀ ohun ẹ̀ yìí, ẹni tí gbogbo yín gan mọ̀ pé yes, eléyìí ò lè mú fake, lẹni tó play voice note inú ṣú ẹ̀. Ìdí nìyẹn tọkàn mi ṣe balẹ̀ láti lè lo voice note yẹn. Ó mà ṣe o. Bógo ti ń jẹ́ tọlọ́run, ọmọ Adéyẹmọ ló máa rẹ́yìn gbogbo yín. Bógo ti ń jẹ́ tọlọ́run, ẹ̀yin tẹ́ bá sọ pé ọmọ Adéyẹmọ kò ní ṣàṣeyè, ẹ̀yin ni ò ní dé bá. Ẹ̀yin tẹ́ bá sọ pé Ìgbòho máa kú ṣáájú, ẹ̀yin ni Ìgbòho ò ní dé bá. Ẹ̀yin lẹ máa wà á nulé tẹ́ wọ́n máa fetí gbọ́kàn tí Ìgbòho ń ṣe níta, tí gbogbo ọmọ Yorùbá ń ṣe níta. Bógo ti jẹ́ tọlọ́run. Ẹ jẹ́ play audio yẹn. Ó mà ṣe o. Tó bá jẹ́ báwọn bàbá ńlá wa nílẹ̀ Yorùbá ṣe ṣe leléyìí, ṣé àwọn máa bá kọ̀ọ̀kan tó ń pè ilẹ̀ Yorùbá ni? Ọwá gbé yín gẹṣu gẹṣi tán, ẹ wá sọ pàkọ́ nù. Bàbá mi Táíwò bá ló sọ, mo rí yín, mo lè kí yín. Tó bá possible gan, máa gba call wọlé. Tó bá possible, máa pé phone number tẹ́yìn èèyàn máa pè sí, torí ọ̀rọ̀ yóò kì í ṣọ̀rọ̀ tèmi nìkan máa sọ, ọ̀rọ̀ tí gbogbo wa nílẹ̀ Yorùbá tá a máa jọ wò ní. Gbogbo wa la gbọ́ nípa bí wọ́n ṣe pààyàn nípakúpa ní Ìwéré-Ilé ní Ọ̀yọ́ State. Audio kan ti wá jáde sí yìí. Mi bá máa act sórí audio yẹn, ṣùgbọ́n ẹni tó play audio yẹn, ó jẹ́ ẹni tí gbogbo ayé mọ̀, tẹ́yìn fún ara yín mọ̀. Ẹ máa gbóhùn ẹni yẹn. Lẹ́yìn tí bá ti play audio yẹn tó, máa wá play ohùn ẹni yẹn. Kí ló dé? Kẹjá máa gbọ́ lọ. Gbogbo wa là ń sọ pé ẹ ṣé kò sáwọn ọlọ́pàá nílùú ni? Ṣé kò sáwọn ọlọ́dẹ nílùú ni? Ṣé kò sígbá nílùú? Ṣé kò sáwò nílùú? Àṣé ẹni ó mà ṣe o. Kó má dàbí pẹ̀lú máa bílẹ̀ ti gbọ́. Ẹ jẹ́ play audio, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa bá mi pín ṣòyí lógúnlógún, kẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa pín lógúnlógún.
Kẹ́ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. A ò gbọ́dọ̀ rírù nǹkan báyìí ká bò mọ́ra. Ọba tó bá ti ń hùwà burúkú, ẹjá máa fẹ̀dí wọn síta kí gbogbo ayé mọ̀ pé ẹni tó ń kógun ẹ̀yìn jà yín lélẹ́yìí. A ò gbọ́dọ̀ ríru voice note ká wá fojú parẹ́. Ah, Ọlọ́run wá bínú. Ta bá rírù nǹkan báyìí, ta wá panu mọ́, ta dẹ̀ sọ pé à ń jà fómìnira ilẹ̀ Yorùbá, ta wá sọ pé à ń jà fún wọn Yorùbá, ta wá sọ pé torí ẹni yẹn jọba ká panu mọ́, kò lè work. Ó ta bá panu mọ́, ó dàbí ìgbà téèyàn bá yín àgbàdo sínú gbá ni. No, téèyàn bá yín àgbàdo sẹ́yìn igbá. Bàbá mi Ọpẹ́yẹmí Àdìsá, ẹ bá mi pín lógúnlógún, kẹ́ pín lọ́pọ̀lọpọ̀. Gbogbo àwọn nǹkan tí ṣe Sunday Igboho rí kó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lélẹ́yìí tí wọ́n fi dìde pé ẹ jẹ́ ká gbára wálẹ̀ lọ́wọ́ àwọn tó ń pa wá. Àṣé àwọn tó ń ṣe wá gangan inú ilé ló wà. Kò jọ mí lójú, torí àwọn àgbà bọ̀, wọ́n ní ẹ̀kúlé lọ́tà wà, ilé la ṣe ní gbé. Ẹ̀kúlé lọ́tà kárí Yorùbá. Káwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yànmọ̀ọ̀yàn, wọ́n ti parí ọ̀rọ̀. Ẹ̀kúlé lọ́tà wà, ilé la ṣe ní gbé. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ play audio yìí. Mo wà highly disappointed. Tábàdẹ̀ máa sọ la máa náwọn Fúlàní ni wọ́n kógun jà wá. Ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́ voice note yìí. Ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́.
Òkè yín bàbá o, Ìgbòho ṣá, kábíyèsí o, lórí àgbàgbà tí wọ́n ní ilé o, àti pírẹsidẹ́ǹtì pátápátá o, àti gbogbo wa. Mo fẹ́ update wa lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Òwúrọ̀. Ọlọ́run ẹ̀dá fún wa. Ilé tí ọ̀rọ̀ ọlọ́mọ tí bẹ̀rẹ̀ lánàá, ilé tí ọ̀rọ̀ tí ìlú bẹ̀rẹ̀. Báwa wà náà tó sọ pé kábíyèsí ìgbẹ́rẹ́ náà padà ẹgbẹ́ méjì kódà.
Ṣẹgbọ́n kan tó sọ, ṣẹgbọ́n àbíkí dábẹ̀ yẹn padà sẹ́yìn. Àwọn alákíkanjú ọmọ Yorùbá wọ́n lọ sínú ìlú yẹn, wọ́n ní kábíyèsí ló dá wọn padà pé kó má ṣe kankan, pé Governor Ṣèyí Mákindé ti fẹ́ gbégbèsè. Who is fooling who? Bóyá ẹ ò gbọ́, màá fà sẹ́yìn, màá farabalẹ̀ jẹ́ kẹ́ gbọ́ dáadáa. Kò sí kọ́júkọ́jú ń bẹ̀, màá jẹ́ gbọ́ nílẹ̀.
Ìgbòho ṣá, kábíyèsí o, lórí àgbàgbà tí wọ́n ní ilé o, àti pírẹsidẹ́ǹtì pátápátá o, àti gbogbo wa. Mo fẹ́ update wa lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Òwúrọ̀. Ọlọ́run ẹ̀dá fún wa. Ilé tí ọ̀rọ̀ ọlọ́mọ tí bẹ̀rẹ̀ lánàá, ilé tí ọ̀rọ̀ tí ìlú bẹ̀rẹ̀. Báwa wà náà tó sọ pé kábíyèsí ìgbẹ́rẹ́ náà padà ẹgbẹ́ méjì kódà bí àwọn yóò sì wọ́n sọ̀rọ̀ àwọn olóṣèlú náà. Wọ́n pa ẹnìkan lánàá láàárọ̀, wọ́n pa.
Wọ́n pa èèyàn bì kan. Àwọn alákíkanjú ọmọ Yorùbá dìde láti fẹ́ lọ fèsì àwọn tó ń pa àwọn èèyàn nínú ìlú. Ọba ní kó má ṣe kankan, kọ́ba Ìwéré Ilé dá wọn padà. Ọba Ìwéré Ilé ní kó padà pé gómìnà ti fẹ́ take action. Àfi tí gómìnà bá dẹ̀ máa tẹ́ ó máa ṣe o.
Ìgbéyàwó rí ọkọ pa ìyàwó ìyàwó nípa ìgbìmọ̀ bá ọkọ ìyàwó ìbọn bá ìyá àárọ̀ àwọn kùtùkùtù bí wọ́n ṣe rọ̀ bí àná, wọ́n pa ẹnìkan, ìyẹn wà ní station báyìí báyìí. Àwọn kan tí wọ́n láti French láti lọ́fẹ̀ẹ́ wọ́n kábíyèsí náà padà ní o. Wọ́n fẹ́ ṣe gbèsè kan pé ní kábíyèsí náà padà ní o. Wọ́n kábíyèsí náà padà ní o. Wọ́n làwọn kan, wọ́n láwọn tí òbí tó lọ sí wá. Kábíyèsí sọ pé wọ́n fẹ́ ṣe ọkọ̀ fún ẹ̀fọ́ ọ̀gá náà.
Mo kí wa kí wa, mo kí wa kí wa gbogbo ibi tí tẹ bá wà tẹ̀sí gbọ́ mi àti tẹ̀sí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá, èyí dára kó owó kó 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 ó ní mo jẹ́. Ṣé ń gbọ́? Ọ̀rọ̀ ìwéré eléyìí náà ṣètò ni o. Torí tí nǹkan bá ń ṣe àwọn èèyàn mi, ó máa ká mi lára. Ṣé rí ayé dà? Ṣé rí wípé ìwọ̀nba lèèyàn ń gbẹ́ kòtò ọ̀tá ẹ̀yìn mọ́?
Ẹ wo life, ẹ wo everything. Ṣe bí.
Ẹ imagine, àwọn èèyàn wọ́n fẹ́ lọ support bí àwọn ará Ìwéré Ilé, tó dẹ̀ dá wa lójú pé àwọn akíkanjú wa tó bá dé Ìwéré Ilé, wọ́n máa lé gbogbo àwọn Fúlàní yẹn dànù. Kódà wọ́n lè máa yan tààbọ̀ kan, wọ́n máa lé gbogbo àwọn Fúlàní yẹn dànù conveniently, comfortably. Ọba Ìwéré Ilé òun ló lé àwọn alákíkanjú tó fẹ́ lọ fèsì àwọn Fúlàní tó ń fẹ̀mí ṣòfò. Ṣé ó lè jọmọ kábíyèsí Ìwéré Ilé? Ṣó lè jọmọ wọn, ìyàwó wọn, ẹbí wọn làwọn Fúlàní ṣe lófò bẹ́yẹn, kí kábíyèsí wá sọ pé Ṣèyí Mákindé kan ń bọ̀? Tí gómìnà Ṣèyí Mákindé bá tiẹ̀ ń bọ̀, ṣó jẹ́ kó stop àwọn tí wọ́n ti fẹ́ máa ṣiṣẹ́ lọ káwọn tí gómìnà fẹ́ kó wá tó dé? Àdẹ̀ tí gbọ́ kọ̀ọ̀kan up till now. Kọ́ wá lè ti wá kí àwa máa mọ̀ o. Bọ̀ èmi ò pé kọ̀ọ̀kan gbò lórí social media níbi tílẹ̀ ayé dé nísìnyí. Àmọ̀ràn tèmi, àmọ̀ràn ni o, tí mo fẹ́ fún ẹ̀yin ará Ìwéré Ilé. Anybody tí Fúlàní bá tún ti pa, ẹ gbé òkú ẹ̀ kẹ́ gbé lọ sáàfin. Ẹ gbọ́, anybody tí Fúlàní bá tún ti pa ní Ìwéré Ilé, ẹ gbé òkú ẹni yẹn kẹ́ gbé lọ sáàfin ọba, kẹ́ filẹ̀ sáàfin ọba. Tó bá jẹ́ ọ̀kan lọ́pa, kẹ́ gbé ọ̀kan yẹn lọ. Tó bá tún ti pa méjì, tó bá tún di méjì, ẹ tún gbé lọ. Kò bá jẹ́ 10, kẹ́ máa kẹ́ lọ máa dọ́ǹpù àwọn òkú yẹn sáàfin ọba. Àbí kí ni ká ti pe eléyìí torí Ọlọ́run? Kí ni ká ti pe irú eléyìí? Kí ni ká ti pe irú eléyìí? Àwọn èèyàn lọ ń pariwo, kẹ bá wa bẹ Ìgbòho, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ìgbòho, ẹ má wò wá ràn. Àwọn aráàlú ń sunkún pé wọ́n ń pa àwọn. Ọba ní kó dákẹ́, àwọn tó máa gbèjà wọn ń bọ̀. Ṣó gbọ́dọ̀ jẹ́ ọmọ kábíyèsí láti Fúlàní ṣe ló fò bẹ́ẹ̀ yẹn lórí ààrẹ, kí kábíyèsí dẹ̀ máa sọ wípé káwọn alákíkanjú padà? Wọ́n ní wọ́n lé àwọn tí wọ́n jẹ́ alákíkanjú yẹn padà ni. Sòyẹ́ túmọ̀ sí pé ẹ padà, ó tẹ́ wa lọ́rùn bọ̀ ṣe ń ṣe wá. Kò dẹ̀ síbi táwọn alákíkanjú yìí máa wà tí wọ́n ní fọ́ọ̀mù, tí wọ́n ní lé ogbà àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀ dànù. Wọn ò ní pa anybody, wọ́n máa lé àwọn Fúlàní yẹn tefetefe, gẹ́gẹ́ bí wọ́n ṣe lé wọn ní Gàngàn, bí wọ́n ṣe lé wọn ní Bàràpá. Àwọn bàbá wa ṣe Sunday Igboho pẹ̀lú àwọn alákíkanjú, wọ́n jọ wà báyìí ni. Àwọn original Àgbẹ̀kọ̀yà, original ọmọdé, original, wọ́n wà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tó jẹ́ wípé wọ́n jẹ́ ọmọlúàbí. Ẹ wo bí bàbá wa ṣe Sunday Igboho àtàwọn alákíkanjú, kẹ́ ọwọ́ ìfọn Ìgàngán mọ́, kẹ́ ọwọ́ ṣe fọ oríṣiríṣi ibi nílẹ̀ Yorùbá mọ́, tó jẹ́ pé kò sí Fúlàní tó bíire kó wọ àwọn ìlú yẹn báyìí. Ṣafẹ́ sọ àbí ẹjọ́, kí ló bínú ẹ̀yin tẹ́ ń gbọ́ nǹkan tí mò ń sọ yìí? Orin wo la fẹ́, kìlú wo la fẹ́ lù sígbẹ̀ yìí báyìí? Èmi ò dẹ̀ tí gbọ́ kọ́ba yẹn sọ kankan. Local government chairman tó wà ní Ìwéré Ilé, ọ́ lè ti sọ̀rọ̀ kémi má gbọ́ o, bọ̀ èmi ò tí gbọ́ kankan. Ojoojúmọ́ mo dẹ̀ ń ka pépà. Kí là ń ṣe irú eléyìí sí torí Ọlọ́run? Tó bá jẹ́ lóòótọ́ ní voice note yìí, kábíyèsí ẹ̀ bùkù. Èmi tí ẹ lè sọ pé òótọ́ nítorí kí Yèyé Dára tó gbé nǹkan síta, wọ́n máa ń verify. Kí là ń ṣe gbogbo eléyìí sí torí Ọlọ́run?
Up Yorùbá Nation, up Yorùbá Nation, òmìnira Onítìrí, àfẹ́yìn Yorùbá Nation. Ìjà wèrè Ìjà lùsà.
Èèyàn tó ń gbé nílùú Amẹ́ríkà, bóyá nílùú Texas. Ìrẹ́dẹ́ ìrẹ́dẹ́ fún gbogbo ènìyàn tó ń gbé nílùú Amẹ́ríkà, bóyá nílùú Texas, Chicago, Maryland, gbogbo àgbègbè tó yá Amẹ́ríkà pátápátá. Eré wọlé dé bàgẹ́. Àgbo ìbílẹ̀ tó yanrantí. African Remedy App. Ti kóre wọ̀lú Amẹ́ríkà. Ọkùnrin tí ìdákọ́rẹ̀ yọ lẹ́nu. Àfàtọ̀. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ kéré jọjọ́ orí ẹ̀ lọ. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ ti súnkì. Ọkùnrin tí kò lè ṣe rárá. Àgbo ti wọlé tọ̀ yìí wá. Àgbo tó dúró gidi. Ó ti wà nílùú Texas fún ọmọkùnrin tó dábí pé tó bá báyàwó ẹ̀ ṣe lẹ́ẹ̀kan, wàá da tọwọ́ rẹ̀ lẹ̀. Èyí ni àwọn nǹkan táwọn obìnrin ò fẹ́. Ìṣẹ́jú kòkó da tọwọ́ rẹ̀ lẹ̀. Ṣé ẹ̀kọ́ kó o sùn lọ? Lórí ẹ̀ ti wà. Wọ́n nílò láti kọ́ ọmọbìnrin gbọ̀ngbọ̀n. Fún ìwọ ọmọkùnrin tó fi gbádùn ìyàwó rẹ̀ àti ìwọ obìnrin tó gbádùn ẹ̀ tó bá súnmọ́ ẹ̀. Àgbódùn gidi ti wà. Ní sóríṣiríṣi bí o bá ṣe fẹ́ sí ni kí o ṣe béèrè. Àgbódùn ọlọ́ṣẹ́ wà. Àgbódùn oní páúdà. Àgbódùn oníkóró. Pẹ̀lú àgbódùn tí a fi àgbo ìbílẹ̀ tiwantiwa pèlò. Ní kíákíá, ẹ kàn sí iléeṣẹ́ African Remedy App. Gbogbo ohun tí o pè ní òkè ìṣòro kó di pẹ̀tẹ́lẹ̀. Ní bákan náà, wọ́n ní oògùn blood pressure àti diabetes. Oògùn jẹ̀dí tó ń dájú sí ń bẹ lọ́dọ̀ wọn. Tó gbóná gidi. Ẹ kàn sí iléeṣẹ́ wọn lórí email africanremedyart@gmail.com àbí kí ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 346 219 4730. Lẹ́ẹ̀kan sí, +1 346 219 4730. Gbogbo ìlú Amẹ́ríkà pátá ni wọ́n supply ní owó tí ò gara rárá. Ìrànlọ́ tẹ́lẹ̀ òdòdó dé African Remedy App. Àwọn làgbà níbi káta àgbo ìbílẹ̀ tó yanrantí.
Now, orin wo la fẹ́ kọ sí gbẹ̀du yìí nítorí Ọlọ́run? Ẹ̀yin ọmọ ìlú Wèrè Ilé, ẹni ọba, ẹni ọba tẹ́ bá ti ní kò jẹ́ sí Wèrè Ilé nìkan nílẹ̀ Yorùbá, anywhere táwọn Fúlàní bá ti pààyàn nísìnyí, ẹ gbé òkú yẹn kẹ́ gbé lọ sáàfin àwọn ọba. Bóyá tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ fáwọn ọba, bóyá wọ́n máa ní second thought, kọ́ba máa dá àwọn local security tọ́mọ̀pọ̀ kájú ẹ̀, tọ́mọ̀pọ̀ wọn ní gbàbọ̀dì, tọ́mọ̀pọ̀ máa ṣiṣẹ́ bí iṣẹ́, kọ́ba máa lé wọn padà, tí ò ń ṣàwọn illegal security o. Àbí ṣá máa sọ pé illegal security ni àwọn Àgbẹ̀kọ̀yà ẹ́ vigilante? Ṣá máa sọ pé illegal ni wọ́n, kí kábíyèsí máa dá wọn padà? That speaks a lot. Wọ́n pààyàn nínú ìlú, àwọn tó àkàwọn ọmọ ọkọ Yorùbá lákíkanjú, wọ́n wá láti wá gbèjà yín, láti wá dá pípa yẹn dúró, láti wá lé àwọn tó ń pa yín. Odidi ọba àlú tó wà lórí àlééfà, ó dẹ̀ lé wọn padà. Àbí ẹ̀gbọ́n audio yẹn? Ṣé kí n tún play fún yín fáfà ní ẹ̀yin tẹ̀sẹ̀ṣẹ̀ ń wọlé tàbí tẹ̀ ẹ̀yin tẹ fẹ́ record audio yẹn? Mo lè tún play fún yín. Ah, mo lè tún play fún yín ní 1 million times. Mo máa tún ẹ̀ wọ́n ti ń fẹ́ múná lọ o. Mo máa tún play fún yín sínsìn. Ẹ̀yin náà ẹ wò, this speaks a lot. Àbí èmi nìkan ni mò ń rí bí mo ṣe ń rí ni? Ẹ bá wa kọ opinion yín sí comment section. Ẹ jẹ́ kí n tún audio yẹn play lẹ́ẹ̀kan sí kẹ́ máa gbọ́.
Òfin ní bàbá o. Ìwọ òòṣà, kábíyèsí o. Lórí àgbàgbà tó wà ní ilé o, àti president pátápátá o. Gbogbo gbogbo wọn. Fún òbí tiwa lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ìwéré o. Ọlọ́run àgbà fún wa. Mi ò sọ̀rọ̀ tó ń lọ síbẹ̀ lánàá, mi ò sọ̀rọ̀ tí ì débẹ̀ o. Pé wọ́n wà náà wọ́n tó sọ pé kábíyèsí pé wọ́n dá wọn padà o. Ẹgbẹ́ náà méjì. Kódà dé àárọ̀ yìí sì wọ́n sì wà mú lẹ́sẹ̀ náà. Wọ́n pa ẹnìkan lánàá láàárọ̀. Wọ́n pa ìgbé wọn rí ọkọ pa ìyàwó mi, ìyàwó wọn rí pa ìgbó bá ọkọ ìyàwó ìbọn bá ní láàárọ̀ àwọn kùtù tí wọ́n ṣe ọ̀rọ̀ àná. Wọ́n pa ẹnìkan, ìyẹn wà ní station báyìí báyìí. Àwọn kan tó wá láti French,
Ẹnìkan ní àwọn bá ti gbàgbọ́. Bàbá mi Jamiu Làbá.
Pé kábíyèsí àwọn padà ní o.
Ṣé ń gbọ́?
Kábíyèsí Wọ́n láwọn tí méjì lọ sí wá.
Kábíyèsí dá wọn padà.
Kábíyèsí sọ fún wọn fẹ́ ṣe nǹkan tó lè fọ̀rọ̀ lọ́wọ́.
Kábíyèsí náà fẹ́ ṣe kọ̀ọ̀kan.
Mo kí wa kí wa, mo kí wa kí wa gbogbo ibi tí tẹ bá wà tẹ̀sí gbọ́ mi àbí tẹ̀sí.
Òun náà ni gbogbo wa ti fetí gbọ́ yẹn. Team méjì tí wọ́n fẹ́ wá fọ ìwéré ilé mọ́, tó fẹ́ wá lé gbogbo àwọn ajínigbé, tó fẹ́ wá lé àwọn afẹ̀míṣòfò dànù, tó jẹ́ àwọn tó dáńtọ́, tó jẹ́ àwọn tó dúró dáadáa. Bàbá mi Jamiu Làbá ní from Ṣakí, wọ́n ní kábíyèsí ìwéré lé wọn padà ní àwa ni ká dira dáadáa. Bẹ́ẹ̀ ni ó ti pẹ́, kódà gan bàbá mi ṣe Sunday Igboho gan ti sọ tipẹ́tipẹ́, wọ́n ní gbogbo àwa tí nǹkan bá yé, ká lọ ṣe nǹkan, ká lọ dira, ká jàmàlà, ká jẹwédú, ká jẹyán, ká jọkà, ká jẹ oríṣiríṣi, ká jẹ Ìbàdàn wò, ká dúró re. Ẹ wo bó ṣe ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò, Fúlàní lásán lásán. Ara àwọn ìdí táwa fi máa ń sọ nílé wípé àwọn olórí wa gangan gangan, àwọn gangan ni ọ̀gbà yìí jẹ́. Kò dẹ̀ ń ṣe tọ́ba yìí nìkan ni first one, àìmọye bẹ́ẹ̀. Òkè tí ò bá rí bẹ́ẹ̀, Fúlàní akọ́dìdé wọ̀lù, á lè bẹ̀rẹ̀ sí ní pààyàn. Ṣó kọjá àbọn tí wọ́n gbé dání ni? So kò sí ìbọn nílùú tí wọ́n lè fi fèsì wọn, kò sí ìbọn nínú ìlú táwọn ọlọ́dẹ, táwọn fìjìláńtẹ́, táwọn sóṣè, táwọn sọ̀lúdẹ̀rọ̀, gbogbo wọn tí wọ́n lè fi fèsì wọn. Àbà báwo ló ṣe fẹ́ pọ̀ tó? Tí wọ́n fẹ́ pọ̀ tó àwọn tó wá bá ní òun làwọn wà náà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá àti bàbá mi, nítorí Ọlọ́run, ẹ ṣàǹfààní kan fún mi, ẹ bá mi pín ètò ìkẹjẹ kó lọ dáadáa, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní YouTube, tó wọ́n ti flag Facebook wa to the extent that wọn kì í jẹ́ káwọn èèyàn rí program wa mọ́ ní Facebook. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé rí program yìí wò, ẹ lọ sí YouTube, kẹ́ subscribe, kẹ́ turn notification yín. Everyday mo máa ń jáde. Ìgbà míì wà tí bá go live ní Facebook báyìí, kẹlòmíì àmà sọ fún mi kó tó yọ 3, kó tó oṣù 3. Kódà ẹnìkan ti sọ fún mi wípé àpé látọdún ibo mo wà. So yẹn túmọ̀ sí pé ní òrí notification mi láti di ọjọ́ yìí tí mo dẹ̀ ń ṣe show lẹ́ẹ̀mejì everyday. Ṣùgbọ́n àwọn tó wà ní YouTube, gbogbo fídíò tí bá release lọ máa ń rí. Kàwọn fídíò míì wà tó pé Facebook kò gbà kéèyàn post ẹ̀, òkò YouTube ló máa ń wà. Ẹ lọ sí Masbi TV, the same name ni Masbi, ẹ máa rí Masbi TV and Masbi Media, ẹ subscribe sí méjèèjì. Now, kí lẹ́yìn ó pé ó jẹ́ ká ṣe báyìí? Kí lẹ́ kẹ́ka dókè polówó ọjà fún wọn tí nǹkan ọmọkùnrin ẹ bá kéré, fún wọn tó bá lè kàn gbọ̀ngbọ̀ngbọ̀n, fún wọn tó bá ní stroke, tó bá làdá àjínà, tó bá ní heart problem, tó bá ní liver problem, tó bá ní prostate problem, tó bá ní kidney problem, tó bá ní anything tó mọ̀ kó jẹ́ àìlera, pé láàúlá bitter tea.
Láàúlá Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́ẹ̀sì jáwọ́ ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìjẹ́ ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́. Egbògi Láàúlá Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàúlá Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerian nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 0802626.
5000. Egbògi Láàólá Bitter Tea, ewé àtegbò pọ́nbélé ló fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa. Láàólá Bitter.
Fún ìwọ tó bá fẹ́ pe Láàólá Bitter Tea, tó bá rí nọ́mbà wọn kọ́lẹ̀, òun lélẹ̀: mú báírò, mú báírò, kó mú báírò, kó mú báírò, kó kọ láúlà, mú báírò, mú báírò, mú báírò, kọ láúlà. Ó yá, phone number Láúlá Bitter Tea lélẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pè wọ́n, kẹ́ bá wọn rajà, kọ́mọ̀ pé polówó ọjà táwọn bá wọn ṣe kọ́mọ̀ kò wúlò fún àwọn ọmọ Yorùbá. Ẹ pè wọ́n sórí +234 fẹ́yìn dẹ́bà sí Nàìjíríà ni o, ṣùgbọ́n phone number wọn gangan ní 08033194355. Lẹ́ẹ̀kan sí, 08033194355. Second number wọn ní 08026265000, 08026265000. Phone number Láàólá Bitter Tea nìyẹn. Fẹ́yìn tó bá wá ní information fún wa, bóyá ẹ fẹ́ gbé polówó ọjà fún wa, àbí ẹ fẹ́ bá wa ní gbólóhùn, àbí anything tó jẹ́ very very important, ẹ pè mí sórí gbogbo nọ́mbà mi tẹ ní lọ́wọ́ tẹ́tẹ́lẹ̀ yẹn, wọ́n ti block ẹ̀. Àwọn tí wọ́n fẹ́ jẹ́ ká máa sùn tọ̀rọ̀, àwa ò dẹ̀ ní yẹ̀ láti máa sùn títọ̀rọ̀. Bóyá ẹ ní kankan tẹ fẹ́ bá wa sọ tó wà very important, kí irú voice note tí mo play sí, bóyá iná ní ọ̀kan tó wà pàtàkì tẹ́ fẹ́ jẹ́ ká gbé síta, bóyá kọ̀ọ̀kan ṣẹlẹ̀ lérí ọ̀dọ́ yìí tẹ́ fẹ́ jẹ́ ká gbé síta, ẹ pè wá sórí WhatsApp number nìkan ló lọ o: +22957747970, +22957747970. Lẹ́ẹ̀kan sí, +22957747970. Fẹ́yìn tó bá wò pé ẹ fẹ́ ìpolówó ọjà, tẹ́ fẹ́ pé ìpolówó ọjà fún wa tàbí anything, kẹ́ pè wá sórí ẹ̀, tàbí tẹ́ bá ní kankan tẹ́ fẹ́ fi ta wá lọ́rẹ tàbí anything, kẹ́ lè pè wá sórí ẹ̀. God bless you all. I love you all.